Ẹ̀sùn ènìyàn nínú lOlúwa wí.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Síbẹ̀ Olúwa dára, bó ti ń kó rí o. Ìdààmú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára, síbẹ̀ Olúwa dára, bó ti ń kó rí o. Ìdààmú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára. Ní orúkọ Jésù.
Àmín.
Ní ọlá ńlá ti Jésù.
Àmín.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run wa gbé yín ga.
A gbé ọ ga.
Afọpẹ́ fún àfihàn fún yín.
Ẹ ṣé Olúwa.
Tìrẹ ni ọlá, tìrẹ ni ògo.
Ẹ ṣé Olúwa.
Tìrẹ ni gbogbo agbára.
Ẹ ṣé o.
Ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ.
Ṣé Olúwa.
Nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo.
Ẹ ṣé o.
Àti nínú ìfẹ́nú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ọlọ́ba.
Àṣẹ ọlọ́ba.
Nítorí pé ìwọ ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, Àmín.
Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
Adániwáyé, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Láàárín ìṣẹ́jú díẹ̀, a ti ń lọ nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run alààyè ti máa ń rán ọ̀rọ̀ yín jáde, nítorí pé ọ̀rọ̀ yín ni ìmọ́lẹ̀ sípa ọ̀nà wa. Kíyèsí, kì í ṣe nípa ipá àti agbára wa. A fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ra yé ènìyàn kan padà. A fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbé ènìyàn kan dìde.
Olúwa.
A fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó dá ènìyàn kan ní ìdè.
Olúwa.
A fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣe ayé ènìyàn kan lóore.
Olúwa.
A fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mú ènìyàn kan padà bọ̀ sípò.
Olúwa.
Ẹ̀mí mímọ́, lónìí, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ẹ fi ọwọ́ agbára yín hàn.
Àmín.
Bàbá, ẹ fi ọwọ́ agbára yín hàn.
Àmín.
Láti inú ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, ẹ dá wa ní ìdè.
Àmín.
Ẹ ra yé wa padà.
Àmín.
Ẹ mú arí ojú rere yín.
Àmín.
Ẹ mú arí ọlá yín.
Àmín.
Ẹ ṣe tiwa ní àṣepé.
Àmín.
Níparí ohun gbogbo, ká fi ògo àti ọlá forúkọ mímọ́ yín.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo forúkọ rẹ, ògo forúkọ rẹ, ògo forúkọ Olúwa. Ògo,
Ògo forúkọ rẹ, ògo forúkọ rẹ, ògo forúkọ
Olúwa. Amen.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí wa, fún ipá rẹ̀ lórí wa, fún agbára rẹ̀ lórí wa, fún ìrànlọ́wọ́ rẹ̀ lórí wa.
We appreciate God Almighty for another grace upon our lives, for His strength upon our lives, for His power, for His help, our Ebenezer, He have helped us thus far.
Ebenezeri, ní ìlú ìrànlọ́wọ́ lọ́dẹ tẹ̀ tí ń jẹ́rìí pé ẹ̀yin ni Ọlọ́run.
That you have been showing us as God.
Tìrẹ ni ọlá, tìrẹ ni ògo, tìrẹ ní gbogbo agbára.
That was worthy honor and power and power as well.
A gbé orúkọ Ọlọ́run alààyè ga tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò oníhìnrere Síónì lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè tí ń fún wa ní oore ọ̀fẹ́.
We glorify your holy name for giving us the grace to be on another edition of the Preacher of Zion today, as God has always been giving us.
A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin bàbá bàbá tí Ọlọ́run lò fún ìtẹ̀síwájú ètò yìí, ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún wa lórí ètò yìí, ẹ̀yin tí Ọlọ́run lò láti gbà wá ní ìmọ̀ràn kan tàbí òmíràn fún ìtẹ̀síwájú ètò yìí, mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run ọ̀gá ògo lórúkọ Jésù yóò ṣògo lórí ayé yín.
And we give thanks to our mothers and our fathers that God has been using for us to for those that are praying for us on this program. Those of you advising us on this program for the progress of this program, we pray in the name of Jesus. The power of the Almighty. Àmín Jésù.
Mo ní ọwọ́ agbára mímọ́ Ọlọ́run ọ̀gá ògo lórúkọ Jésù yóò ṣògo lórí ayé yín.
Àmín Olúwa. Àmín Jésù.
Ará nínú Olúwa, ní ọ̀sẹ̀ tó kọjá, Ọlọ́run lò wá láti sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan, ìyẹn ní àwọn nǹkan táwọn èèyàn rò pa ti jẹ́,
Brethren in the Lord, last week, God used us to speak concerning certain things. The things people thought they are,
àwọn nǹkan tó ta rò pa ti achieve, lórí àwọn nǹkan tá a rò pa ti tó tán,
things people thought they have achieved, and the people where people feel they are,
lórí nǹkan tá a rò pa ti mọ̀ tán,
or we know everything,
lórí àwọn nǹkan tá a rò pé a ti jù lọ.
On things we know that we are more than.
Ṣùgbọ́n lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá, Ọlọ́run fúnra ara rẹ̀ ṣípayá rẹ̀ wípé kí dẹ̀ ní àwọn nǹkan náà tó gbà ṣípayá rẹ̀, òun ni àwọn ẹ̀dá tí Ọlọ́run kò tíì dá,
On this program last week, God revealed Himself unto us, and through His ways that the creations that God has not created,
tí oníwàásù lórí ètò oníhìnrere Síónì sọ Pé títí ayé yóò fi parí, a ò rò pé Ọlọ́run lè dá.
And the preacher of the Zion said we will never see such on earth.
Àkọ́kọ́ ọbẹ̀ ni pé ẹni tí kò ní la ìdájọ́ kọjá.
The first person is the one who will not pass through the judgment of God.
Ẹni tí kò ṣìṣe nínú ọ̀rọ̀.
The one who doesn't make mistakes in words.
Ẹni tí ò ṣìṣe nínú ìwà.
The one who does not do mistakes in behavior.
Ẹni tí ò ṣìṣe nínú ìṣe.
The one who does not do mistakes in deeds.
Àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run ṣípayá ní ọ̀sẹ̀ tó kọjá fún wa.
We were able to see this by God's revelation last week.
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè.
And by God's grace, we saw so many people
A sì rí àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run láti pàṣẹ ọ̀rọ̀ náà.
who witnessed the power of the testimony through the world.
Pàápàá ẹni tó wà láyé tó rò pé òun ti ga ju ikú lọ.
Especially people who are on earth and they believe that they are more than dead.
Orin wa kan sọ pé gbangba lójú rẹ Ọlọ́run.
One of our songs says, "In the open is our Lord, seeing everything we are doing, Every day, day and night, is the same, our God."
Fún ohun gbogbo tá à ń ṣe. Tọ̀sán tòru bákan náà ni. Ní ojú rẹ Olúwa. Hallelujah.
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 Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Ọ̀rọ̀ ìgbàlà la mú wá.
We bring the word of salvation.
Ọ̀rọ̀ ìtùnú la mú wá.
We bring the word of comfort.
Ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò la mú wá.
We bring the word of restoration.
Ọ̀rọ̀ ojú rere la mú wá.
We bring the word of favor.
Ọ̀rọ̀ tí Ọlọ́run tún fẹ́ ṣípayá fún wa lónìí.
The one God brought for us today is for us to be restored.
Òun láti tún mú wa padà bọ̀ sípò ni. Nítorí pé nínú ayé tí a wà yìí, tí ọ̀rọ̀ rẹ̀ ò bá ti ṣògo lórí ayé wa,
Because in this world we are, if His word is not being celebrated in your life, we are wasting our time in this world.
a fi àkókò ara wa ṣòfò nínú ayé yìí. Gbogbo ẹ̀dá alààyè tí kò bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè
Every human who does not give room for the word of God to be celebrated in his life, he or she is wasting his time on earth.
láti ṣògo nínú ayé rẹ̀, ó fi àkókò ara rẹ̀ ṣòfò lórí ilẹ̀ alààyè. Àgbo kò ń ṣe nípasẹ̀ mo ń lọ church.
It's not just about going to church.
Kì í ṣe nípasẹ̀ mo joyè ní church.
It's not about being ordained in the church.
Kò ń ṣe nípasẹ̀ pé mo jẹ́ aṣíwájú nínú ìjọ.
It's not about being the leader in the church.
Àìmọye àwọn àgbààgbà nínú pẹpẹ tí ìgbé ayé wọn ò gbà pẹpẹ.
There are so many church leaders whose lives do not be like Christ.
Àìmọye àwọn òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run tí ìgbé ayé wọn ò gbé ti Kristi dání.
So many people in the vineyard of God do not carry the mantle of Christ.
Hypocrisy, mo gbọ́n tán mo mọ̀ tán ló kúnnú ìjọ lónìí.
People are hypocrites here and there.
Ìtorí ẹ̀ ní Jésù Olùgbàlà fi rán wa wá
That is why Jesus sent us to bring you back.
láti mú ọ padà bọ̀ sípò. Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Pàtàkì ọ̀rọ̀ náà
The high point of the word that God sent us today.
tí Ọlọ́run mú wá lónìí. Ọ̀rọ̀ yìí jáde láti inú orin ọpẹ́ àti ìṣẹ́gun láti ẹnu onísáàmù.
It came from the book of Psalms.
Onísáàmù kàn mẹ́nu bà ọ̀rọ̀ yẹn ní ṣókí.
The psalmist just mentioned it briefly.
Ṣùgbọ́n bó ti mẹ́nu bà ọ̀rọ̀ yìí, kíyèsí, ọ̀rọ̀ náà gbé agbára dání.
But the way he mentioned it, it carries power.
Ọ̀rọ̀ náà gbé agbára dání o.
It carries power.
Fún àwọn tó bá mọ òye ọ̀rọ̀ Ọlọ́run.
For those who knows the word of God.
There is difference between when you are reading the Bible,
Ìyàtọ̀ wà láàrin ìgbà tí èèyàn bá ń ka Bíbélì àti tí èèyàn ń ka ọ̀rọ̀ Ọlọ́run, àti pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó tún jẹyọ láyé rẹ.
when you are reading the word of God, and the word of God is part of you. When you are the habitual reader of the Bible,
Nígbà tó bá jẹ́ni tó ń ka Bíbélì nígbà gbogbo, tó jẹ́ni tó ń fi ògbó gba ọ̀rọ̀ Ọlọ́run,
or you are the habitual reader of the word of God, when you listen or you read a particular part of the Bible, it will reveal itself to you.
tó bá gbọ́ tó sì ka ibì kan nínú Bíbélì, á fi ara rẹ̀ hàn.
Òun nìkan tá à ń sọ lónìí.
That is what we are saying now.
Ọ̀rọ̀ Ọlọ́run yóò jáde dáadáa nínú ìwé onísáàmù, Psalm 118 verse 22.
This word came out very strongly from the book of Psalms. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ni ó di pàtàkì igun ilé.
Hallelujah.
Hallelujah.
Kíyèsí, òkúta.
The stone.
Òkúta.
The stone.
Òkúta.
The stone.
Tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀,
That the builders refused
ó sì di pàtàkì igun ilé.
became the headstone of the corner.
Kò sẹ́ni tí ò ṣàìmọ̀ wípé lára àwọn ohun èlò tá a nílò láti kọ́ ilé ní òkúta jẹ́.
No, everybody knows that stone is an important ingredient to build house.
Lára àwọn nǹkan tá a nílò láti gbé ilé dúró dáadáa kó lè ní kìmí ní òkúta jẹ́.
If you want your house to stand, of course, stone is an important tool.
Ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀mọ̀lé rí òkúta yìí, kíyèsí, nígbà tí àwọn ọ̀mọ̀lé rí òkúta, wọ́n fi ìbínú kọ̀ sílẹ̀.
But when the builder saw the stone, when the builder saw the stone, they rejected the stone.
Wọ́n fi ìbínú kọ̀ sílẹ̀.
They rejected the stone out of annoyance.
Wọ́n tiẹ̀ lè kọ̀ sílẹ̀ nípa ìtàn rẹ̀.
The stone was rejected because of the history, because of the behavior, because of what has been said about him, because of his behavior and deeds, because of his steps,
A lè kọ̀ sílẹ̀ nípa ìwà rẹ̀. A lè kọ̀ sílẹ̀ nípa nǹkan tá a sọ nípa rẹ̀. A lè kọ̀ sílẹ̀ nípa ìṣe rẹ̀. A lè kọ̀ sílẹ̀ nípa ìgbésẹ̀ rẹ̀. A lè kọ̀ sílẹ̀ nípa ìgbé ayé àwọn tó bí.
because of the life of those who gave birth to him.
Ṣùgbọ́n nígbà táwọn ọ̀mọ̀lé rí òkúta yìí,
But when the builder saw the stone, it was written that it was rejected.
a kọ wípé wọ́n fi ìbínú kọ̀ sílẹ̀. A kọ̀ sílẹ̀.
It was rejected.
A yọ̀ǹda rẹ̀.
It was abandoned.
A ò rí ohun tó ṣe pàtàkì nínú rẹ̀.
No, nothing good came out of it.
Àtibáyọ tí ìwé mímọ́ sọ nípa Jésù wípé
No wonder the Bible says something about Jesus, that he was not good looking to the extent that people do not love him.
ìrísí rẹ̀ kò dáa tí a ò bá fi fẹ́. So Kristi ń sọ nípa ara wa lónìí wípé nígbà tí a rí òkúta yìí, a kọ̀ sílẹ̀.
Christ is telling us today, when we saw the stone, it was rejected.
Àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀.
The builders rejected it.
Wọn ò rí nǹkan pàtàkì nínú rẹ̀.
They did not see value Anything in it.
Wọn ò rí nǹkan òye nínú rẹ̀.
They did not see any tangible thing in it.
Wọn ò rí nǹkan tó wúlò nínú rẹ̀.
They did not see any necessary thing in it.
Wọn ò rí nǹkan tó ṣe pàtàkì nínú rẹ̀.
They did not see any important thing in it.
Ṣùgbọ́n nígbà tí ọ̀dọ́ àgùntàn ọmọ Ọlọ́run fọwọ́ kàn,
But when the Lamb of God saw it and take it, It became the head of cornerstone.
a sọ di pàtàkì gúnlé. Became the chief cornerstone.
It became the chief cornerstone.
A sọ di pàtàkì gúnlé.
It became the chief cornerstone.
Lórúkọ Jésù, wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Nínú iṣẹ́ rẹ̀, wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Nínú ìgbéyàwó rẹ̀, wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Nínú ìpè rẹ̀, wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀.
The stone that the builders rejected.
Iṣẹ́ àwọn ọ̀mọ̀lé ni láti mọ ilé.
The builders are to build the house.
Lára àwọn nǹkan táwọn ọ̀mọ̀lé nílò ní òkúta jẹ́.
One of the things they need is stone.
Bí àwọn ọ̀mọ̀lé ò bá ṣe àmúlò òkúta, ilé ò lè ní agbára.
If the builders refuse to use stone to build, it will not be. It will not stand well.
Ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀mọ̀lé rí òkúta yìí,
But by the time the builders saw the stone, they rejected it.
wọ́n pinnu láti kọ̀ sílẹ̀. Hallelujah.
Hallelujah.
Wọ́n pinnu láti kọ̀ sílẹ̀.
They rejected it.
Ah, lórúkọ Jésù, gbogbo ibi tí a ti kọ̀ sílẹ̀, tá a ti yọ̀ǹda rẹ, tí ẹnikẹ́ni kò kọjá láàrin rẹ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ sọ́ di ògo ayérayé.
Olúwa. Olúwa. Alágbàwí. Àmín Jésù.
Mo ní ọba àwọn bá sọ́ di ògo ayérayé.
Àmín Jésù.
Mo ní wàá di ńlá.
Àmín Jésù.
Mo ní wàá di ńlá.
Àmín Jésù.
Ní gbogbo ọ̀nà, lórúkọ Jésù, wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Mo ní wàá di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Nínú ìwé mímọ́, ìwé mímọ́ ṣe àkọsílẹ̀ àwọn òkúta kan.
In the Bible talk about certain stones.
Òkúta lọ́wọ́ àwọn ọ̀mọ̀lé.
The stone in the hands of the builders.
Ṣùgbọ́n nígbà táwọn ọ̀mọ̀lé rí, a kọ̀ wọ́n sílẹ̀.
But by the time the builders saw it, they rejected it.
Òkúta àkọ́kọ́ ènìyàn tí èmi lè sọ ní pé àwọn ọ̀mọ̀lé rí tí wọ́n kọ̀ sílẹ̀,
The first stone that the builders rejected is Jephthah.
òun ni Jẹ́fta. Ìwé Jẹ́fta là ń sọ̀rọ̀ nípa rẹ̀.
We are talking about Jephthah.
Jẹ́fta là ń sọ̀rọ̀ nípa rẹ̀.
We are talking about Jephthah.
Mo rìnrìn àjò iṣẹ́ ìránṣẹ́ lọ sínú ìwé Onídàájọ́.
I've done my administration into the book of Judges,
Ìwé Onídàájọ́ orí 11, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3.
the book of Judges chapter 11, from verse 1 to verse 3.
Ẹ kàwé.
Jephthah ará Gilead sì jẹ́ akọni ọkùnrin.
Ẹgbọ́n o, wọ́n ní akọni ọkùnrin ni.
He is a very mighty man in valor.
Ẹ kàwé.
Ó sì jẹ́ ọmọ panṣágà obìnrin kan.
Ó sì jẹ́ ọmọ panṣágà obìnrin kan.
He is a son of an harlot.
Ẹ kàwé.
Gilead sì bí Jephthah.
Ẹ dúró, ẹgbọ́n nǹkan tí ìwé mímọ́ sọ o. Ó jẹ́ akọni ọkùnrin.
He was a mighty man of valor.
Ó sì jẹ́ ọmọ panṣágà obìnrin kan.
And given birth to by an harlot.
Ṣẹgbọ́rọ̀?
Can you listen to that?
Wọ́n bà history ẹ̀ jẹ́.
The history has been destroyed.
Àwọn tó kọ, wọ́n bà history Jẹ́fta bẹ̀rẹ̀ jẹ́.
The history of Jephthah was destroyed.
Wọ́n ní ó jẹ́ akọni ọkùnrin.
It was written about him that he was a mighty man in valor, Given birth to by an harlot.
Ó sì jẹ́ ọmọ obìnrin panṣágà kan. Tó bá Yorùbá sọ wípé tí wọ́n bá pe ẹrú ní ẹrú,
If they say the Yoruba refer to something, if they call a slave a slave, The slave will be sad.
inú ẹrú á bàjẹ́. Àkọsílẹ̀ Bíbélì
The great handwritten of the Bible
pé Jẹ́fta akọni ọkùnrin ní ọmọ panṣágà.
Talk about Jephthah as a child of an harlot.
Àkọ́bí tílẹ̀ Bíbélì kan tẹ̀ tí kọ́kọ́ useless ẹ̀.
So that document has already useless the history.
Ó tẹ̀ tí kọ́kọ́ discourage òun gan Ó tẹ̀ tí kọ́kọ́ disqualify Jẹ́fta gan fúnra rẹ̀ wípé ọmọ panṣágà obìnrin kan ni.
It has already discouraged himself. It has disqualified Jephthah himself Because he was given birth to by an harlot.
Ẹ kàwé sà.
Aya Gilead sì bí àwọn ọmọkùnrin fún un. Nígbà tí àwọn ọmọ aya náà sì dàgbà, wọ́n sì lé Jephthah jáde.
Wọ́n lé jáde.
Wọ́n sì wí fún un pé, ìwọ kì yóò jogún nílé bàbá wa.
Wọ́n wí fún un pé, Ibi ìyàtọ̀ ló ti máa jogún o.
You won't inherit anything here.
Gbogbo àwọn olórí rẹ̀ bá ń jogún bí.
If people, good people are inheriting good things here, you, the child of an harlot, will not inherit anything here.
Ọmọ panṣágà ò lè jogún bí. Tá bá ka gbogbo ènìyàn kún èèyàn gidi.
If you are counting good people,
Tá bá ka gbogbo ènìyàn kún ènìyàn tó lọ́lá.
if you are counting the good people with honor, if you are counting good people with glory, it excludes you, Jephthah, that you inherit anything here.
Tá bá ka gbogbo ènìyàn kún ènìyàn tó lógo. Ó ń ṣe bí ìwọ bí ìtìwọ́ ọmọ panṣágà yìí ló máa wá jogún bíbá yìí. Ẹ kàwé síwájú, kí ló sọ?
Nítorí pé ọmọ àjèjì obìnrin ni ìwọ ṣe.
Nítorí pé ọmọ àjèjì obìnrin ni wọ́n ń ṣe. Ah, ẹ gbàdúrà, gbogbo ènìyàn níbi tẹ́ ẹ wà.
Olúwa.
Agbára tó sọ mí di ọmọ àjèjì, tó bà ìtàn ayé mi jẹ́, níbi tó yẹ kí n ti rí ògo lò.
Agbára tó sọ mí di ọmọ àjèjì, tó bà ìtàn ayé mi níbi tó yẹ kí n ti rógo lò.
Olúwa, fagbára náà lẹ́nu àdúrà.
Olúwa, Orúkọ Jésù, orúkọ Jésù.
Olúwa,
Alágbára, agbára tó sọ mí di ọmọ àjèjì láàrin àwọn èèyàn tèmi, níbi tó yẹ kí n ti rógo lò.
láàrin àwọn ènìyàn tèmi, níbi tó yẹ kí n ti rí ògo
Ọlọ́run o, fagbára náà lẹ́nu mọ́, fagbára náà lẹ́nu mọ́, pa lẹ́nu mọ́, pa lẹ́nu mọ́, fagbára lẹ́nu mọ́.
Jésù Olúwa wa.
Àmín.
A sọ fún wípé kò sí ogún fún ẹ níbí o.
He was told, You have no inheritance No honor for you there.
O ò ní ọlá níbà yìí o. O ò ní ògo lò níbà yìí o.
No glory for you here.
Nítorí pé ọmọ panṣágà ní ọ́.
Because you are in charge of an adult.
Ọmọ àjèjì ní ọ́.
You are a stranger here.
Níbí báyìí. Ẹ kàwé, kí ni Jẹ́fítà ṣe?
Nígbà náà ni Jẹ́fítà sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀.
Kò sọ pé ó rìn kúrò ńbẹ̀.
He did not walk away.
Kò sọ pé kúrò ńbẹ̀ o.
He did not just leave.
Ó sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀.
He fled from his people.
Ah, agbára tó mọ sá kúrò níbi ògo.
Olúwa.
Gbogbo ibi tó ti lé ẹ ní pàǹpà kúrò níbi ògo.
Olúwa.
Ọwọ́ agbára Ọlọ́run dá ọ padà.
Àmín Jésù.
Ó ní ọwọ́ agbára Ọlọ́run alààyè dá ọ padà.
Àmín Jésù.
Ó ní ọwọ́ ìwà láàyè ọ̀gá ògo dá ọ padà.
Àmín Jésù.
Jẹ́fítà sì sá kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀.
And Jephthah fled from his brethren.
Ẹ kàwé sà.
Ó sì jókòó ní ilé Tóbù. Àwọn ènìyàn lásán sì kóra wọn jọ sọ́dọ̀ rẹ̀.
Yéè, ìyà kejì. Àwọn ènìyàn lásán kóra wọn jọ sọ́dọ̀ rẹ̀. Ó kóra wọn jọ, àwọn ènìyàn lásán kóra wọn jọ sọ́dọ̀ alágbára ọkùnrin.
People of vanity, they gather themselves around the Jephthah.
Àwọn ènìyàn tí ò lọ́lá.
People with no honor.
Àwọn ènìyàn tí ò lórúkọ.
People with no name.
Ǹjẹ́ mọ̀ kan tó tẹ̀kí Bíbélì tó lè pa àwọn kan ní ènìyàn lásán?
Do you know what it took the Bible to refer to people as people with nothing, with nothing?
Ẹni tí Yorùbá bá pè ní ọmọ lásán, ìkejì ajá.
If the Yoruba refer to you as nothing, it means a lot.
Ṣé mọ̀ kan tó túmọ̀ sí? Ṣùgbọ́n akọni ènìyàn.
But a mighty man of valor
Ó jókòó láàárín àwọn ènìyàn lásán.
seated among people of vanity.
Torí pé ìtàn ẹni tó bí ó ti bà ìtàn rẹ̀ jẹ́.
Because the history of people who gave birth to him has destroyed his history.
Gbogbo ibi tí ìtàn bàbá rẹ̀ ti bà ìtàn rẹ̀ jẹ́.
Olúwa.
Gbogbo ibi tí ìtàn ìyá rẹ̀ ti bà ìtàn rẹ̀ jẹ́.
Alágbára o.
Ah, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run ó tú ìtàn rẹ̀ kan.
Àmín Jésù.
Ó ní ọwọ́ agbára Ọlọ́run ó tú ìtàn rẹ̀ kan.
Àmín Jésù.
Ah, wọ́n tẹ̀lé ní single mother níyà tiẹ̀.
They may say your mother is a single mother.
Ṣé ìyá ẹ̀ gbélé ọkọ?
Oh, your mother is a divorcee.
Ṣé bàbá ẹ̀ ó rí ṣe rí?
Your father is very useless.
Ah, bàbá bàbá ẹ̀ gan o mọ bó ṣe rìnrìn àjò ẹ̀.
Oh, your great grandfather was very irresponsible.
Wọ́n sọ nípa èèyàn kan láìpẹ́ yìí.
They were talking about someone of reason that he smoked weed a lot.
Wọ́n ló máa ń mu gbó. Wọ́n ló máa ń mu igbó.
He smoked weed a lot.
Wọ́n ní kó tó sùn, ó lè mu igbó dáadáa.
Before sleeping, he would smoke weed so much.
Nígbà tí èèyàn kan máa sọ̀rọ̀.
And when someone was responding, he said, "Oh, what else do you expect?"
Ó ní báwo lẹ ṣe fẹ́ kó live life? Ó ní bàbá ẹ̀ náà ó mu sìgá tó fi kú ni.
Because his father was doing the same thing.
Ìtàn bàbá rẹ̀ bá ìtàn tiẹ̀ jẹ́.
His father's history has destroyed his own history.
Òun náà tún fẹ́ fi ìtàn tiẹ̀ bá tọmọ rẹ̀ jẹ́.
And he wants to use his own history to destroy his children's history.
Nítorí pé a kọ nípa Jẹ́fítà wípé ọmọ panṣágà ni.
Because it was written about Jephthah that was giving birth to about harlot.
Ṣùgbọ́n Bíbélì kọ́kọ́ sọ fún wa wípé akọni ọkùnrin ni.
The Bible told us that he was a mighty man in valor.
Nígbà tó tá a pa nítàn,
When his history was changed, he sat among useless people.
ó lọ jókòó láàrin àwọn èèyàn lásán. Olúwa mú ọ kó láàrin àwọn èèyàn lásán.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run mú ọ kó láàrin àwọn èèyàn lásán.
Àmín Jésù.
Àṣẹ Olúwa mú ọ kó láàrin àwọn èèyàn lásán.
Àmín Jésù.
A kọ òkúta yìí sílẹ̀
The stone was rejected because the history was bad.
nítorí pé ìtàn rẹ̀ bàjẹ́. A kọ òkúta yìí sílẹ̀.
The stone was rejected.
A lé jáde kó nílé bàbá rẹ̀.
He was chased out of his father's inheritance because an history has destroyed his own.
Nítorí pé ìtàn kan ti kọlu ìtàn kan. Má gbàgbé pátá ń sọ nípa rẹ̀ o.
Do not forget what we are talking about.
Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀
The stone that the builders rejected has become the chief cornerstone.
Ó sì jẹ́ pàtàkì ìdílé. Ara àwọn òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ nínú ìwé mímọ́
Part of those that have been rejected in the Bible was Jephthah, a mighty man in valor, A giving birth to banana, fled from his brethren, and sat among useless people.
òun ni Jẹ́fítà jẹ́ o. Ọkùnrin akọni, ọmọ panṣágà. Ó sá kúrò lára lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀. Ó lọ jókòó láàrin àwọn ènìyàn lásán. Ẹ kàwé tẹ̀síwájú.
Ó sì ṣe lẹ́yìn ijọ́ mélòó kan, àwọn ọmọ Ámónì bá Ísírẹ́lì jagun.
Ó sì ṣe
Ó sì ṣe nígbà tí àwọn Ámónì bá Ísírẹ́lì jagun, àwọn àgbà Gilead sì mú Jẹ́fítà láti ilẹ̀ Tóbù wá. Wọ́n sì wí fún Jẹ́fítà pé, "Wá, jẹ́ olórí wa."
Hallelujah.
Hallelujah.
Ó sọ pé kò sí ìpín rẹ níbí.
Someone who fled from his father's inheritance
Wọ́n sọ pé kò sí nǹkan o nípìn kankan níbà yìí o.
that was rejected due to his history.
Àlọ́rọ̀ bẹ́ẹ̀ sọ mí o.
We have nothing to tell you here.
Jáde kó ń bí.
Just leave this place.
Àti wá padà lọ mú.
He was chosen to become their head.
Ó wá jẹ́ olórí wa. Olúwa, ibi àti lé mi jáde.
Ibi àti lé mi jáde.
Olúwa, fi àṣẹ sọ mí di
Olúwa, fàṣẹ sọ mí di apàṣẹ. Orúkọ Jésù, orúkọ Jésù.
Ọlọ́run àgbáyé, ibi tá a ti lé mi jáde, Olúwa, fi àṣẹ sọ mí di apàṣẹ.
Ọlọ́run alágbára, ibi tá a ti lé mi jáde, Olúwa, fàṣẹ sọ mí di apàṣẹ.
Olúwa, sọ mí di apàṣẹ.
Olúwa, sọ mí di apàṣẹ ńbẹ̀.
Àjíǹde gbogbo ibi tá a ti kórìíra mi, tá a ti lé mi jáde,
Ẹ fọwọ́ agbára yín sọ mí di apàṣẹ. Gbogbo ibi tá a ti kórìíra mi, tá a ti kọ̀ mí, tá a ti lé mi jáde.
mú mi pàṣẹ lé wọn lórí, Adániwáyé, mú mi pàṣẹ lé wọn lórí, Gbogbo ibi tá a ti lé mi jáde, Tá a ti kórìíra mi, tá a ti sọ mí di ènìyàn burúkú, tá a ti bà orúkọ mi jẹ́, Olúwa, mo pàṣẹ lé wọn lórí.
Pàṣẹ lé wọn lórí.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹnì kejì tó jí òkúta tí a kọ̀ sílẹ̀ Tó di pàtàkì gúnlé.
The second person who was a stone that was rejected and became the chief cornerstone was Joseph.
Òun ni Joseph jẹ́. Irú àlá burúkú ló ń lá yẹn.
Oh, what sort of a dream did you have?
Wípé ìwọ ni a máa tẹríba fún wọn.
Oh, that will be bowing down for you.
Ah, irú àlá wo nìyẹn?
Oh, what sort of a dream is that?
Afaṣọyàmọ́ lọ́rùn.
His clothes was torn.
A jù sínú kànga.
He was thrown into the pit.
A tà sóko ẹrú.
He was sold into slavery And he suffered there.
Ó tún suffer lóko ẹrú. Ṣùgbọ́n ọwọ́ agbára Ọlọ́run alààyè ó rìn nínú ìrìn àjò yẹn.
But the powerful hand of God we accompanied him in that journey, And he became the prime minister.
Ó sì di apàṣẹ. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀
The rejected stone by the builders became the chief cornerstone.
ó sì di pàtàkì Ìwọ lọ́lọ́run sọ nípa rẹ̀ o.
You are the one God is talking about.
Kí ló ń là kọjá lẹ́yìn?
What are you passing through today?
Mummy, kí lẹ̀ ń là kọjá?
Mommy, what are you passing through?
Ibo la ti ń gbà yín nínú jẹ́?
What is that thing that is making you sad?
Ibo la ti ń fa yín lẹ́kún?
What is that thing that is making you angry or sad?
Ibo la ti kọ̀ yín sílẹ̀?
Where have you been rejected?
Ibo la ti ta yín nù?
Where have you been abandoned?
Ibo la tiẹ̀ ti wá yín mọ́?
Where is it that you have been rejected and abandoned?
Ibo la tiẹ̀ ti kà yín kún?
Where is it that you have been seen as a useless soul?
Ẹ̀mí Ọlọ́run mọ̀rọ̀ ìtùnú wá.
God has brought comfort to you.
Ọba àwọn ọba mọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò wá.
God has brought the word of restoration to you.
Abáyọ tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ tu àwọn ènìyàn mi nínú.
No wonder the word of God said, "Comfort ye my people."
Ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem.
Tell them the word of comfort to Jerusalem and tell them that they will not fight anymore.
Kí ẹ ké sí wípé ogun jíjà rẹ̀ tán. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kí n sọ fún yín lónìí sá.
The word of God asked me to tell you today
Mummy, daddy, nǹkan tẹ̀ ń là kọjá lẹ́nu iṣẹ́ yín yẹn.
that which you are passing through at your place of work, in your marriage that you are yet to see the fruit of the womb, and you are being reproached about it,
Mummy, ní ìgbéyàwó tẹ wà tẹ́ ẹ̀ tí ì bímọ. Tá a ti ń fẹnu ẹ̀gàn pè yín. Wọ́n tẹ̀ tí ń sọ̀rọ̀ sí daddy létí pé ṣé ò ní lọ fẹ́ yàwó kejì
and that is being told to go and marry another wife.
Àpàtì alábalagi tẹ́ tó gbé wálé yìí.
Oh, that barren woman that you have as your wife.
Ṣé o rò pé lè máa lè bímọ báyìí?
Do you think this one will give you any child?
Iṣẹ́ tẹ́ ẹ ti ń làágùn nídìí ẹ̀
That work you are suffering on and has not given you any reward.
tí ò mérè wá, daddy. Tí ìyàwó ti sọ pé ṣé lè dẹ̀ máa succeed báyìí?
And your wife is already looking down on you because of Oh, why don't you go and look for another
Ẹ tètè jẹ́ kí n síwájú. Ó dà pé lè yóò ní kàn ṣe.
This one won't pay And you have been rejected.
Tí a ti kọ̀ yín sílẹ̀. Ọmọ gan kọ̀ yín sílẹ̀.
And your child has rejected you too.
Gbogbo nonsense daddy tiẹ̀ ń bá káàkiri gan.
Oh, this one, this one that is.
Ṣe àmọ̀gbà tí daddy máa tó sọ gbogbo nonsense lè.
We don't know when daddy will stop put an end to all this.
Nítorí pé ohun tí Ọlọ́run ọ̀gá ògo mú yín rí,
Because it's what God is I see making you to see, they are not seeing it.
àwọn ò rí. Ọlọ́run sọ pé a kọ̀ yín sílẹ̀ ni.
God said you have been rejected as the stone rejected by the builders.
Gẹ́gẹ́ bí òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ yín wá lórí ọ̀lẹ́yìn.
But the word of God has come to you today that you become the chief cornerstone.
Daddy, ẹ máa di pàtàkì gúnlé. Ẹ̀yin alàgbà àti ìránṣẹ́ Ọlọ́run.
Oh, the ministers of God,
Bóyá wo ayé yín bí iṣẹ́ ìránṣẹ́ tí ò ní ìtumọ̀.
maybe your ministry is not going well.
Awo ìpè yín bí ìpè ẹni tí a kò tiẹ̀ pè rárá.
Your ministry has been looked down upon.
Olúwa rán wa sí yín lórí ètò yìí wípé ẹ má bànú jẹ́.
God has sent us to you today that you should not be sad.
Ẹ má bọkàn jẹ́.
You should not be aggrieved.
Ẹ má pohùn réré ẹkún.
Do not be sad.
Ẹ má kọ àgbọ́gbọ́.
Do not be aggrieved.
Ẹ má kún fún ìrònú.
Don't be brooding.
Ẹ má sunkún mọ́.
Do not cry.
Ìlérí Ọlọ́run ọ̀gá ògo fún ayé yín mà.
The promise for God concerning your life is that very soon you will become the chief cornerstone.
Òun ní pé láìpẹ́ láì jìnnà, òun yóò sọ yín di pàtàkì gúnlé. Lórúkọ Jésù wa, ẹ máa di pàtàkì gúnlé mà.
Àmín Jésù.
Daddy, ẹ máa di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Bóyá gbèsè ló la fi kọ̀ yín sílẹ̀.
Maybe you have been rejected because of debt.
Bí àìsàn la fi kọ̀ yín sílẹ̀.
Maybe it is due to sickness.
Mo bá sister kan pàdé lánàá at 38.
I met a sister yesterday, 38 years.
Wọn ò sí ilé ọkọ.
He is not married and he has not given birth.
Wọn ò dẹ̀ tí bímọ. Bàtà bá ń béèrè lọ́wọ́ wọn, tí ìránṣẹ́ Ọlọ́run kan béèrè lọ́wọ́ wọn, ó wá jẹ́ pé àìsàn kan ló wà lára wọn.
When she was asked, and the man, the minister of God asked, it was due to a sickness in her body.
Ọba tó wo obìnrin onísun ẹ̀jẹ̀ sàn.
Oh, the one that healed the one with the issue of God.
Bóyá Bóyá nípasẹ̀ àìsàn láti kọ̀ yín sílẹ̀.
Maybe you have been rejected because of big sickness.
Lórúkọ Jésù, ìlera wọnú ayé yín.
Àmín Jésù.
Ẹ máa di pàtàkì gúnlé.
Àmín Jésù.
Ẹnì kẹta tó dúró gẹ́gẹ́ bí òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ nínú ìwé mímọ́.
The third person that stood as the rejected stone by the builders in the Bible was Jesus Christ.
Òun ni Jésù Kristi. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 11 Ẹ kéde rẹ̀, kí ló sọ?
The book of John, chapter 1, verse 11. Ó tọ̀ àwọn tirẹ̀ wá.
Ó tọ̀ àwọn tirẹ̀ wá.
Àwọn tirẹ̀ kò sì gbà They rejected him.
Wọ́n gbà ó. Ẹ kàwé. Ṣùgbọ́n àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún Láti di ọmọ Ọlọ́run.
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tí a gbà ní orúkọ, tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
Hallelujah.
Hallelujah.
Ó tọ̀ àwọn tirẹ̀ wá.
He came to his own.
Àwọn tirẹ̀ tó tẹ̀ tọ̀ wá gbọ̀ tún gbà.
But his own rejected him.
Wọ́n gbé kí leléyìí?
They They were looking down on him.
Ẹ̀sìn àjèjì wo lélẹ̀ tí wọ́n wá?
Oh, what sort of religion is this?
Iṣẹ́ ìyanu abracadabra wo ló tún wá yìí?
Oh, what sort of magic is this one?
Who is he?
Ta ni?
Kí ló jẹ́?
What does it stand for?
Kí ló lè dà?
What can it become?
Ọmọ kápẹ́ńtà lásán lásán.
Oh, a child of carpenter.
Àbí kì í ṣe ọmọ gbẹ́nàgbẹ́nà yẹn ni?
Or is he not the child of carpenter?
Ah, ṣùgbọ́n ó tọ̀ àwọn tirẹ̀ wá.
But he came to his own.
Àwọn tirẹ̀ kò sì gbà á.
And they received him not.
Èmi kọ́ mo sọ o.
I did not say so.
Ìwé mímọ́ ló kéde rẹ̀ jáde.
It was the Bible that said so.
Ó ní iye àwọn tí ó gbà á ló fi agbára fún láti jẹ́ ọmọ Ọlọ́run.
But it's to them who he gave power to become the sons of God.
Àní àwọn tí ó gborúkọ rẹ̀ gbọ́.
And to those who believe in his name.
Hallelujah.
Hallelujah.
Èyí tẹ́ ẹ̀ bá máa fi sunkún.
The one instead of crying, instead of being aggrieved, Your song should be
Èyí tẹ́ ẹ̀ bá máa fi ba bọ́kàn jẹ́. Ohun tẹ́ ẹ̀ bá máa kọ ní gbogbo ìgbà. Òun ni ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn oró kọ́lá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Amen.
Amen.
Tó o bá máa di pàtàkì gúnlé,
If you want to be the chief cornerstone, because you have been rejected, there are certain things you must do.
nítorí pé a ti kọ̀ ọ́ sílẹ̀, àwọn nǹkan kan wà tó o gbọ́dọ̀ ṣe o. Ọ̀rọ̀ ìlérí ni wípé òkúta táwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀ yóò di pàtàkì gúnlé.
It is the word of promise that the rejected stone by the builders will become the chief cornerstone.
Ṣùgbọ́n tí ó bá máa di pàtàkì gúnlé, ìwọ náà ní iṣẹ́ pàtàkì láti ṣe kó lè di ìmúṣẹ.
But if it becomes so, you have certain things to do so that it will come to reality.
Ohun àkọ́kọ́ ni wípé ẹ máa gbàdúrà sà.
The first thing is that you have to pray.
Ogunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì ò ń gbàdúrà mọ́.
So many Christians are prayerless.
O ti sáré wọlé lálẹ́.
You quickly get inside and you went out again in the morning.
O ti sáré jáde láàárọ̀. Sunday Sunday medicine.
It is only Sunday Sunday medicine.
Kò sí àkókò kan pẹ̀lú Ọlọ́run.
There's no devoted time for God.
Bí o bá máa di pàtàkì gúnlé sà, ẹ máa gbàdúrà sà o.
If you want to be the chief cornerstone, you will pray.
Màmá mi nínú Olúwa kan máa ń sọ.
My mother in the Lord will say something.
Wọ́n ní bó o bá gbàdúrà lórí ilẹ̀, Bí ò bá gbà.
If you pray on the soil, on the ground, and it is not answered, you should climb the tree.
wọ́n ní gorí igi lọ. Wọ́n ní bó bá gbàdúrà lórí igi, tí ò bá gbà, wọ́n ní lọ sórí orí òkè.
And if it is still the same thing, if it is the same thing, go on the mountain.
Bó bá kó lórí òkè tí ò bá gbà, wọ́n ní lọ sí etí òkun.
If it is the same thing, go to the side sea.
Ìyẹn tí a ní wípé gbogbo ohun tó bá gbà fún àdúrà rẹ láti gbà ní rere, òun ló gbọ́dọ̀ ṣe.
Whatever it takes for your prayer to be answered for good, you have to do.
Ah, ẹ máa gbàdúrà sà.
You have to pray.
Tó o bá ti ń rẹ̀wẹ̀sì bí àdúrà, ọjọ́ tẹ́ bá ti ń sọ wípé ìbádùrà yẹn náà là ń gbà láti jọ ọjọ́ yìí, bẹ́ẹ̀ lẹ̀ tí gbàdúrà rárá o.
If you are weak in prayer, the day you start saying, you've been praying all this while. Oh, you start praying.
Bí àwọn tí ń gbàdúrà, o ti ń gbàdúrà, o ti ń gbàdúrà lórí kankan.
Maybe you've been praying and praying and praying.
Ìjọ kan ló ti sọ pé, "Ah, ẹ wo, ó tiẹ̀ ti sú wa jáde.
And he's got to a state I said, you say, you've been praying.
Àdúrà náà là ń gbà láti jọ ọjọ́ yìí.
You've been praying all this while.
Àrí kókó.
Without saying anything.
Gẹ́gẹ́ bí Pétérù ṣe sọ, Símónì, gbogbo òun láti fi ṣiṣẹ́.
As Peter said, Simon, Simon, that we thought all night.
A ò ní kankan.
We did not see anything.
Ṣùgbọ́n ó rántí ọ̀rọ̀ Olúwa.
But he remember the word of God.
Ó tì sí ibi.
And he acted accordingly.
Ó sì tún kó àkópọ̀ ẹja.
And he got multiple.
Mọ́mì, ìjọ tẹ bá ti ń sọ wípé àdúrà yìí tiẹ̀ ti sú mi,
The day you said you are tired of praying, we've seen nothing as a result of prayer.
nípa tí ń gbàdúrà yàrá kókó, Ẹ ti gbàdúrà mọ́.
You have not prayed, man.
Bẹ́ẹ̀ lórí kan ṣe sọ pé máa gbàdúrà.
That's why the song says you keep praying.
Ẹ̀mí ń bẹ̀bẹ̀ nínú rẹ
The spirit is willing and begging
fún gbogbo àìní rẹ ìgbà gbogbo.
for every of your supplications at every time.
So bó tẹ bá ti ń gbàdúrà, ẹ rí wípé Ọlọ́run á máa lànà àbáyọ.
Once you are praying, you will see that God will be showing you way out.
Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ á là fún ayé yín.
Àmín Jésù.
Mo ní ọ̀nà àbáyọ á là fún àgbáyé.
Àmín Jésù.
O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé
You must have faith and you must believe on that the stone that lives.
lórí òkúta ààyè. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé
You must be able to have faith and rest on the rock of ages.
lórí àpáta ayérayé. Ah, nítorí pé òun nìkan ni ló lè sọ di òkúta
Because only Him can make you the chief cornerstone.
pàtàkì òkúta ìgúnlé.
Can make you the chief cornerstone.
Hallelujah.
Hallelujah.
Òun nìkan ṣoṣo ló lè sọ di pàtàkì gúnlé.
He's the only one can make you the chief cornerstone.
Gbọ́ dáadáa o.
Listen very carefully.
Tẹ́ ẹ bá fẹ́ ṣoríire láyé yìí, ẹ fẹ́ jẹ́ èèyàn láyé yìí, ìzídà kó lọ gbẹ́kẹ̀lé ayé,
If you want to be successful in this life, you want to be someone in life, it's either you trust the humans, you trust the world, and you get perished with the world.
kó gbẹ́kẹ̀lé ayé, kó parẹ́ máyé, àbí kó gbẹ́kẹ̀lé àpáta ayérayé.
Or you put your trust on the rock of ages.
Àpáta Ayérayé ṣe ebe ìsádi mi, jẹ́ kí omi òun jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣàn láti ìyá rẹ̀ ṣe ìwòsàn, ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sí sọ mi di mímọ́. Hallelujah.
Hallelujah.
Àfi kó gbẹ́kẹ̀lé àpáta ayérayé.
You must trust the Rock of Ages.
Nítorí pé nípasẹ̀ gbígbẹ́kẹ̀lé, nípasẹ̀ títẹ̀lé, òun nìkan ni wọ́n náà lè fi di pàtàkì gúnlé.
Because by trusting Him, by following Him, you will become the chief cornerstone.
Abájọ táwọn bàbá wa nínú ìjọ Séráfù máa ń kọ́ ní pé àpáta ayérayé ni ọ́, ọ̀rọ̀ rẹ lèmi yóò tẹ̀lé o bàbá.
No wonder our father in the Seraphim said,
Àpáta o, àpáta ayérayé ni ọ́, ọ̀rọ̀ rẹ lèmi yóò tẹ̀lé o bàbá. Hallelujah.
Hallelujah.
Ìwé Ìsáyà chapter 28 verse 16.
The book of Isaiah, chapter 28, Verse 16.
Ẹ kàwé, kí ló sọ?
Nítorí náà, báyìí lé Olúwa Jehovah wí.
Nítorí náà. Kò sọ pé báyìí ni Michael Adéoyè wí o.
He not say according to Michael Adeoye.
Kò sọ pé báyìí ni ó Fẹ́mi Daniel wí o.
He does not say according to Femi Daniel.
Kò sọ pé báyìí ni doctor wí o.
He does not say according to a doctor.
Kò sọ pé báyìí ni president wí o.
He does not say according to a president.
Kò sọ pé báyìí ni professor wí o.
He does not say according to a professor.
Kò sọ pé báyìí ni lọ́ọ̀yà wí o.
He does not say according to a lawyer.
Kò sọ pé báyìí ni teacher wí o.
He does not say according to teacher.
Kò sọ pé báyìí ni wòlíì wí o.
He does not say according to prophet.
Ó ní báyìí ni Olúwa wí.
Thus said the Lord.
Ẹ kàwé.
Pé kíyèsí, èmi gbé òkúta kan kalẹ̀ ní Síónì fún ìpìlẹ̀, òkúta tí a dánwò, òkúta igun ilé iyebíye, ìpìlẹ̀ tí ó dájú, ẹni tí ó gbàgbọ́ kì yóò sá.
Kíyèsí, èmi gbé òkúta kan kalẹ̀ fún ìpìlẹ̀, Ẹni tí ó gbà á gbọ́ kì yóò sá. Hallelujah.
Hallelujah.
Tó o bá ti gbẹ́kẹ̀lé, tó o bá ti gbàgbọ́ nínú rẹ̀, tó o bá ti tẹ̀lé àṣẹ rẹ̀, tó o bá ti wà nínú ìwà láàyè rẹ̀, wàá rí wípé wàá di pàtàkì gúnlé.
If you rest on it, if you trust and believe in it, if you follow his commandment, if you are in him, we see you become the chief cornerstone.
Ah, nǹkan tí Joseph ṣe nínú ìrìn àjò rẹ̀ ni
What Joseph did in his own, when he was in the journey and he was suffering, when he was ashamed and he was reproached,
nígbà tó rìn ìrìn àjò yẹn lọ, tí ìyà pọ̀, tí ojú tì í, tó wà nínú ẹ̀gàn, tó wà nínú ìnira,
and he was in so much discomfort.
Ó gbẹ́kẹ̀lé àpáta ayérayé.
He trusted in the Rock of Ages.
Ìtòrí nígbà tí aya Potiphar sọ pé ó yá,
When Potiphar's wife said, yes, it is time.
Ah, ó ní rárá o, rárá o.
He said, Oh, no.
Àpáta ayérayé ò ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Oh, the Rock of Ages don't do that.
Àpáta ayérayé ò fọwọ́ sí yẹn.
He has not endorsed that.
Irọ́ o, tàpáta ayérayé ni mí.
Oh, I am of the Rock of Ages.
Èmi ò ń ṣe ti ayé.
I am not of the world.
Nítorí pé àwọn tí ayé á máa ṣe bí ayé.
Because those of the world will act accordingly.
Ṣùgbọ́n àwọn tí àpáta ayérayé yóò tẹ̀lé àpáta ayérayé.
But those ones of the Rock of Ages will act accordingly.
Bó o bá fẹ́ Bó o bá fẹ́ di pàtàkì igunlé, àfi kó o tẹ̀lé ọ̀rọ̀ àpáta ayérayé.
If you want to become the chief cornerstone, you must follow the Rock of Ages.
Àfi kó o tẹ̀lé ọ̀rọ̀ àpáta ayérayé.
You must follow the Rock of Ages.
Àfi kó o gbé ìgbàgbọ́ tó lágbára.
You must have the belief and faith that is very powerful.
Ìgbàgbọ́ tí ò lágbára tọ́pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lè ní.
So many of the ministers have a powerless faith.
Òun ló ń jẹ́ ká máa lọ gbé orí èèyàn.
That is why they behead people.
Òun náà ṣe ń rí ọwọ́ èèyàn nílé wa.
That is why they see the ends and wrong things under the altar.
Òun náà ṣe ń rí oríṣiríṣi òun náà ń rí oríṣiríṣi lábẹ́ pẹpẹ wa. Òun náà ṣe ń rí gbẹgbẹ́rẹ́ tútù lára ìránṣẹ́ Ọlọ́run.
That is why they see incisions on their body.
Oríṣiríṣi là ń rí káàkiri lónìí.
So many things are what we see around.
Nítorí pé ogunlọ́gọ̀ ènìyàn gbẹ́kẹ̀lé àpáta ayérayé.
Because people do not rest on the Rock of Ages.
Ìwọ ni Olúwa ń bá wí o.
God is talking to you.
Ìwọ ni Ọlọ́run ọ̀gá ògo ń bá wí.
God is talking to you.
Nínú Psalm 118 verse 22 wípé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀
In the book of Psalm 1 verse 22, the stone rejected by the builders has become the chief cornerstone.
ó di pàtàkì gúnlé. O ò níṣẹ́, akọ̀ ọ́ sílẹ̀.
You will not just be rejected.
O ò níṣẹ́ lọ́wọ́, akọ̀ ẹ́ sílẹ̀.
You don't have work and you have been rejected.
O ò tí ì bímọ, akọ̀ ọ́ sílẹ̀.
You are barren and you have been rejected.
O ò tí ì lówó lọ́wọ́, akọ̀ ọ́ sílẹ̀.
You are not rich and you have been rejected.
Àbóyá nínú ìdílé wọn tí ní pàtàkì, akọ̀ ọ́ sílẹ̀.
Maybe you have not been seen as responsible, so your family have been rejected.
Nínú iṣẹ́ ìránṣẹ́, ó ní òun la àwọn àkókò kan kọjá lọ́wọ́, akọ̀ ọ́ sílẹ̀.
You are passing through difficulties in your ministry and you are rejected.
Ṣùgbọ́n ìlérí Ọlọ́run ọ̀gá ògo ni wípé ayé fi ayé kọ̀,
The promise of God is that whether you will like it or not, you will become the chief cornerstone.
òun yóò sọ ọ́ di pàtàkì gúnlé. Ìwé Matthew chapter 21 verse 42.
The book of Matthew, chapter 21, Chapter verse 42.
Kí ló sọ? Ẹ kàwé.
21, Matthew 21 verse 42.
Jésù wí fún wọn pé.
Jésù ló sọ ẹ dúró. Ṣe pé lára àwọn ọ̀rọ̀ agbára tí Jésù fúnra rẹ̀ sọ lélẹ́yìn.
Part of the powerful things Jesus said,
Lára àwọn ọ̀rọ̀ tí Jésù bá sọ,
what Jesus said will not go back to his mouth without being fulfilled.
kò ní padà sí lẹ́nu láì má ṣiṣẹ́ tí ó sọ, Nítorí pé òun gangan ní ọ̀rọ̀.
Because he is the word.
Ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mì.
The word that swallowed word.
Agbára tó ju agbára lọ.
Power that surpasses power.
So lára àwọn ọ̀rọ̀ agbára tó tẹnu Jésù jáde, Òun lẹ fẹ́ gbọ́ yẹn, kàwé,
Part of the powerful words of God was Jesus is what we want to read now. Jésù sì fún wọn pé ẹ̀yin kò tí ì kà nínú ìwé mímọ́ pé
Ṣé ẹ lájọ tẹ́tí ń gbẹ ẹ̀ tí kà nínú ìwé mímọ́ pé
òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà ni ó sì di pàtàkì igun ilé.
òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, Òun ló di pàtàkì gúnlé.
Èyí ní í ṣe iṣẹ́ Olúwa, ó sì jẹ́ ìyanu ní ojú wa.
Ó sì jẹ́ ìyanu lójú wa. Hallelujah.
Hallelujah.
Jésù náà sọ wípé iṣẹ́ Olúwa ni, Ó sì jẹ́ ìyanu lójú gbogbo ènìyàn.
Jesus said, it is the work of God. And it is marvelous in our eyes.
Gbọ́ dáadáa.
Have you heard?
Tó o bá make ẹ̀ láyé tán, nígbà tó o bá di pàtàkì gúnlé tán, ó máa jẹ́ ìyanu lójú gbogbo ènìyàn.
If you are successful in this world, by the time you become the chief cornerstone, it will be marvelous to everyone.
Wọn á ló ṣẹ́ṣó ni.
They will say you have committed You are now into yahoo yahoo.
Wọn á ló ti lọ ṣe yahoo ni. Wọn á ló ti lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ ni.
You have joined confraternity.
Wọn á ló ti lọ ṣèṣekúṣe ni.
You have done what you are not supposed to do.
Wọn á ní dirty business ló ń ṣe.
You are into the dirty, dirty business.
Ṣùgbọ́n wọn ò ní mọ̀ wípé a ti fìgbà kan kọ̀ ọ́ sílẹ̀.
But they will not know that You have once been rejected.
Ó di pàtàkì gúnlé.
But you have become the chief cornerstone.
Ó sì di ìyanu lójú gbogbo ènìyàn.
And it is marvelous to everyone.
Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Wàá rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ má bọkàn jẹ́ o.
Do not be aggrieved.
Ah, ẹ má bọkàn jẹ́ mà.
Don't be sad.
Daddy, ẹ má kàn bọkàn jẹ́.
Don't be aggrieved.
Àǹtí, ẹ má bọkàn jẹ́.
Don't be aggrieved.
Ọ̀rọ̀ ìtùnú Olúwa sáyé yín lónìí nìyẹn pé ohunkóhun tẹ̀ ń là kọjá lọ́wọ́,
The word of God comfort unto your life today is that whatsoever you are passing through right now, God will make you the chief cornerstone.
Olúwa fúnra rẹ̀ máa sọ yín di pàtàkì gúnlé. Àbáyọ tó orin wa sọ wípé dúró de Olúwa, má ṣiyèméjì.
No wonder our song said you should wait for him and don't doubt.
Ohunkóhun tó wù kó lè dé, ìgbà tí o rò pé ìrànlọ́wọ́ rẹ̀ yóò dé,
Whatsoever comes your way, anytime you have lost hope, his help will come.
ẹni ìyanu ni ọba Olúwa.
He is a wonderful one.
Ẹ má bànújẹ́ sà.
Do not be aggrieved.
Ẹ má pòwúrẹ́ ẹkún.
Do not be sad.
Ẹ má kárí bọ̀tán.
Do not be aggrieved.
Ẹ má fi gbogbo ìgbà sunkún.
Do not be crying and weeping every time.
Èmi máa ń sọ nígbà lọ́rọ̀ tí n bá rìn lọ́nà.
I do talk, say this whenever I'm walking.
Èmi máa ń yà fáwọn èèyàn ni o.
I do just say, give way
Tó bá lọ fẹ́ gbẹgbá èèyàn kan tó bá lọ múdi lọlẹ̀.
Because if you just touch someone and the person
Ayé tá a wà yìí, oníkálukú ló nurse depression.
Everyone is nursing one depression or the other.
Pé ààrẹ Kìrìsìtẹ́nì ò nurse depression.
You are a Christian, you are nursing depression.
Kí ni depression ṣe lára rẹ̀?
What is depression doing in your body?
Àpáta ayérayé ni kò gbẹ́kẹ̀lé.
Trust the Rock of Ages.
Àbáyọ tó ní wá sọ wípé
One that one our song said.
ẹlẹ́ṣẹ̀, gba èyí gbọ́, gba ìyìn òtítọ́ náà gbọ́, gbẹ́kẹ̀lé ní tó kú lórí igi tó mú ìgbàlà wá fún wa. Ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, sọ mí di pàtàkì gúnlé àdúrà.
Orúkọ Jésù,
orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, gbogbo ibi tí a ti kọ̀ mí sílẹ̀, tí a pẹ́nikẹ́ni kò kọjá láàárín mi, ìlérí rẹ ni pé ìwọ yóò sọ mí di ògo ayérayé, ayọ̀ ìrandíran ọ̀pọ̀lọpọ̀. Ah, Olúwa, ẹ sọ mí di ayọ̀ ìrandíran. Olúwa, ẹ sọ mí di pàtàkì gúnlé. Olúwa, ẹ fi àánú rẹ sọ mí di pàtàkì. Gbogbo ibi tí a ti kọ̀ mí sílẹ̀ lára sílẹ̀ mi, gbogbo ibi tí a ti yọ̀ǹda mi, tí a ti jọ̀wọ́ mi lọ, gbogbo ibi tí a ti lé mi jáde, Olúwa, ẹ sọ mí di pàtàkì gúnlé. Jésù Olúwa wa, ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run wa gbé yín ga.
Adé ọ̀gá.
A fọpẹ́ fún yín lónìí.
Ẹ ṣé Olúwa.
A fi fún yín lónìí.
Ẹ ṣé Olúwa.
Nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ ṣé o.
Ìlérí ni wípé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó máa di pàtàkì gúnlé.
Bẹ́ẹ̀ni, Olúwa.
Àwa gbàgbọ́ nínú ìlérí yìí, nítorí pé a ò ní ipá kankan, a ò ní agbára kankan, a ò ní òye kan, ṣùgbọ́n ìwọ la ní.
Olúwa. A ò ní o.
Olúwa, ó yá, ṣe bẹ́ẹ̀ ní ayé wa.
Àmín Jésù.
Olúwa, sọ wá di pàtàkì gúnlé.
Àmín.
Gbogbo ibi tí a ti kọ̀ wá sílẹ̀, mummy, ibi tí a ti kọ̀ yín sílẹ̀, daddy, ibi tí a ti kọ̀ yín sílẹ̀, àǹtí, ibi tí a ti yọ ẹnu ṣùtù sí yín, iṣẹ́ lè ṣe oríire mọ́ṣáì.
Olúwa. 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 O.
Àbáyọ tí orin kan sọ wípé ta ni yóò gbé Jákọ́bù dìde? Òun ni èrò aráyé. Ó ní egungun gbígbẹ yìí tún lè sọjí.
Lè sọjí.
Lágbára ọ̀gá ògo, lórúkọ Jésù, ọ̀run sọ ní pàtàkì gúnlé.
Olúwa. Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run ó sọ pàtàkì gúnlé.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run sọ ní pàtàkì gúnlé.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Gbogbo ibi tá a ti yẹ̀yẹ́ rẹ, wàá ṣe bí ọba.
Àmín Jésù.
Gbogbo ibi tá a ti yẹ̀yẹ́ rẹ, wàá di ọba níbẹ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tá a ti lé ọ jáde, wàá ṣe bí ọba.
Àmín Jésù.
Ó yá, wàá di ọba níbẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run yóò fara hàn.
Àmín.
Ọlá Ọlọ́run yóò buyọ.
Àmín.
Ah, ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o, ó ń gbé mi fò, ó ń gbé mi sáré, ọwọ́ Olúwa ń bẹ.
Lórí ayé mi.
Àwọn Olúwa yóò wọnú ayé rẹ wá.
Àmín Jésù.
Gbogbo ibi tó ti sunkún ọkàn, ẹ̀mí mọ́ rẹ̀ ọ́ lẹ́kún.
Àmín Jésù.
Ohun tó ń wá tó yẹ kó já sí ayọ̀ fún ọ, lórúkọ Jésù, ọ̀run yóò fi lé ọ lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo ohun tó yẹ kó o ti ní tó o tí ní, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò fi fún ọ.
Àmín Jésù.
Ògo Ọlọ́run àlàyé yóò rọ̀gbà yí ọ ká o.
Àmín Jésù.
Àánú Ọlọ́run àlàyé yóò wà pẹ̀lú ọ.
Àmín.
A ò ní ṣìṣe lára.
Àmín.
A ò ní ṣìṣe lónìí.
Àmín.
Lónìí, lórúkọ Jésù, Ọlọ́run àlàyé yóò ràn ayé wa lọ́wọ́.
Àmín Jésù.
Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kó tàn káwọn mímọ́ bẹ̀rù, kí wọ́n sọ létí, kí wọ́n sọ létí nù. Báwọn kò retí ìrànwọ́ rẹ̀ lólùgbàlà yóò. Má bẹ̀rù mọ́ ẹ̀yin mímọ́, má bẹ̀rù mọ́ ẹ̀yin mímọ́. Ọ̀run tó ṣú bẹ́ẹ̀ ni ó kún fún àánú yóò rọ̀jò. Ó kún fún àánú yóò rọ̀jò. Ìbùkún sórí wa. Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ tó fi fún wa lónìí láti wá sórí ètò ní ìrere Síónì.
Dúpẹ́.
Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n sì jẹ́ òǹgbùfọ̀ fún wa, àwọn ni Apostle Daniel Olúwafẹ́mi. Ajínrere Michael Adéoyè lórúkọ tèmi. Lẹ́yìn lọ́hùn la ní Ṣẹ́gun Ọlátúnjí ló wà lẹ́yìn lọ́hùn tí wọ́n bá wo gbogbo nǹkan ṣe rí. Lórúkọ Jésù, àánú Ọlọ́run gáàgò yóò jùmọ̀ wá pẹ̀lú wa.
Àmín Jésù.
Ẹ wo, ẹ má bànújẹ́, ẹ má bànújẹ́, ẹ má bànújẹ́, ẹ má ẹ má bànújẹ́.
Don't be sad. Don't be sad. Don't be sad.
Mummy, ẹ má bànújẹ́.
Mommy, don't be sad.
Daddy, Kristi rán mi sí, ẹ má bànújẹ́.
Christ sent me to you, don't be sad.
Àǹtí, ẹ má bànújẹ́.
Oh, auntie, don't be sad.
Bí àǹkọ́ tẹ̀ ń là kọjá nínú ìgbéyàwó, bí àǹkọ́ tẹ̀ ń là kọjá lórí iṣẹ́, bí àǹkọ́ tẹ̀ ń là kọjá lórí ọmọ, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ má tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kẹ́ tọwọ́ bọ̀.
According to what you are passing through in your or in your work, or in your children, the men of God, Don't go into what you are not supposed to go into.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
The word of God says so.
Ọ̀rọ̀ sì ní tẹnu Olúwa jáde kó má ṣẹ.
And the word of God will not go without fulfilled.
Wípé òkúta tí òkúta tá a tọwọ́ ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀,
That the rejected stone by the builders, the builders rejected it.
àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, látòrí pé wọ́n rí nǹkan pàtàkì kan nínú rẹ̀.
But because they did not see any tangible thing in it.
Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó di pàtàkì gúnlé.
But at the end of the day, became the chief cornerstone.
Ẹ máa di pàtàkì gúnlé lórúkọ Jésù.
You become the chief cornerstone.
A ó pàdé lórí ètò ìlẹ́sẹ̀ tó ń bọ̀
We meet next on this program next week by the power of God.
láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Lórúkọ Jésù, títí a ó fi pàdé, ògo Ọlọ́run àlàyé yóò wà pẹ̀lú wa.
In the name of Jesus. Till we meet again. Àmín Jésù.
Títí tẹ́ bá ní nǹkan tàbí mìíràn láti bá mi sọ lórí ètò ohun àwọn lórí oníyìnrere Síónì, 08165537283. Shalom.
Shalom.